Africans, where are we heading to? Africans, we call ourselves the giant of Africa. Africans, we are the large producing of cocoa when the world was with us. Now where are we? Africans now turn to a deadly place where used cars, used cloth has been dropped. Orí Áfíríkà, ilẹ̀ aláwọ̀ dúdú, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń wa góòlù, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń wa oríṣiríṣi àlùmọ́ọ́nì. Ṣé wọ́n mọ̀ wípé British, àwọn ni world kept of gold, àwọn ni wọ́n ní ẹni tó, àwọn ni wọ́n kó góòdì pamọ́ jù. Tó o bá rí owó wọn, góòdì ló fi dàbí pé pounds ó ju dọ́là lọ, nítorí góòlù ni wọ́n ń gbélé lórí. Africans, hey, àwa la mọ̀ ń wepo. Do you know the US have a lot more than enough for 20 years, safe under the ground? Africans, alógun ṣẹlẹ̀, ìdìtẹ̀gbàjọba ń ṣẹlẹ̀ nílẹ̀ Africa. It will occur. Why? Because we are still on slavery, modern slavery. What concern the Europeans about the African? Epo wa tá a bá ti wà ní crude oil, ohun tí wọ́n yọ ń bẹ̀ kì í ṣẹgbẹ́ mẹ́rin mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti ń yọ diesel, ibẹ̀ ni wọ́n ti ń yọ petrol. Kó tó di wá di pé wọ́n yọ petrol, wọ́n yọ kerosene. Àmọ́ síbẹ̀síbẹ̀, finished product a lè produce ẹ̀ lọ́dọ̀ wa. Kí ló dé tí wọ́n fún wa ní owó ká kúkú tún refinery wa ṣe? Tó bá ṣe pé Europeans wọ́n kóra wọn jọ, wọ́n pera wọn ní United Nations. United, we are in one. Africans, we split ourselves as lójú kan. Ìwọ́n wò pé ìdìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ ní Guinea, tó ṣẹlẹ̀ ní Niger, tó ṣẹlẹ̀ ní Burkina Faso, ara ni aráàlú, because once the poverty allowed growing higher and higher, the people will surely backfire. Nílẹ̀ Niger, fún wọn tó bá mọ̀, àwọn France ni wọ́n colonize wọn. Wọn dẹ̀ forílẹ̀-èdè wọn lẹ̀ títí dọ̀la. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wọn ni wọ́n ń kó. Gold wọn, tó bá wa gold, níbo ni wọ́n ń ta gold sí? Gbogbo gold yìí kò wúlò fún wa, wọn free nǹkan kan ṣe. UK, United, àwọn British, àwọn ni wọ́n ń kó gbogbo àwọn gold yìí. Àwọn France kò wúlò fẹ́ni kankan. Ó rí irú ẹ̀ ṣẹlẹ̀ tá a bá ń wo orílẹ̀-èdè tó pọ̀ jù, Niger Republic ni. Àwa la fún wọn níná, àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí lọ́dún tí wọ́n fẹ́ dá iná sílẹ̀, wọ́n sọ wípé táwọn náà bá dá tiwọn sílẹ̀, omi lè padà yàlú kó bàlú jẹ́, ni wọ́n fi fọwọ́ sí wípé kí Nàìjíríà ó ṣe ná, àwọn náà ó fún wa, àwa á ó fún wọn níná. A fún wọn níná ọ̀hún nígbà náà. Ìgbà tí ó yá, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wá lọ wò ó, gbogbo ohun tí ó ń padà ń dá wàhálà alẹ̀ tá a bá múra ní Nàìjíríà, there will be what we call revolution. Revolution in times that people will start asking for their rights. We have a lot of mineral resources in our Africans, but it's been exported to the Europeans. They group themselves and call themselves the European Unions. This Africa, they have one voice. Gaddafi, who wants to make Africa a great nation, was killed, gone down because they see Gaddafi is an eyes opener. But kò yé wa, throughout Africans, there are a lot of things happening. Burkina Faso, Guinea, Chad, Niger Republic. Let's expect more because people want to move from the slavery of Western Union, from the slavery of the British. Wá wò ó, kí ló dé tó fi rọrùn? Ó rí wípé àwọn tó gbàjọba ní Burkina Faso, wọ́n lọ bá Putin ní Russia ṣèjọba, wọ́n lọ bá ṣèpàdé ìdákọ́kọ́. Kí ló fàdé ìpàdé? Nítorí ìjà tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia kò sẹ̀yìn àwọn tá a pè ní European Union, àwọn NATO, nígbà tí wọ́n fọ́ Soviet Union.
Back then in the early 60s, nítorí àwọn Soviet Union, country of seven countries back then, wọ́n fọ́, wọ́n tú ká. Germany ò níbi tó fẹ́ tò sí, ó tò mọ́ wọn ni wọ́n wá wí pé àwọn fẹ́ ní base láti mú Russia down, nítorí Russia, gbogbo nǹkan ológun Soviet Union gbà yẹn, ọ̀dọ̀ wọn ló wà. Èdùmàrè mọ̀mọ̀ jẹ́ kẹ́ni tó gọ̀ ó gbọ̀n ká lè mọ ríru wọn tún jẹ bí iṣu. Orí àwọn Putin wá wòye pé kí ni nǹkan, níbo ni wọ́n ti ń rìn nǹkan àlùmọ́nì tí wọ́n fi ń bá wọn jà, because without the African, there's nothing like Europeans. Without the Africans, there's nothing like the British. Without the Africans, there's nothing like the French. Putin wá wòye pé ẹ jẹ́ á utilize, ká break àwọn Africans, nítorí gbogbo nǹkan wa tí wọ́n fi ń ṣe nǹkan ogun, Africans náà ni wọ́n ti ń kó. Gbogbo nǹkan tí wọ́n fi ń ṣèkan ogun, Africans náà ni wọ́n ti ń kó. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì, Africans ni wọ́n ti ń kó. Orí tí wọ́n bá ti kó, they give our leaders petty things. Orí ló fi jẹ́ pé gbogbo ilẹ̀ Africa pátá, wọ́n ti kà wá kún animals. If you know you are one of us, you treat us like a normal person. You have to build our nation for us. Africans, èyí ni mo fi ń láǹfààní, mo fi ń rọ ààrẹ orílẹ̀-èdè yìí, Alhaji Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódó idẹ, wípé let African wake up from their slumbering. Orí UK, àwọn ni wọ́n ní the highest kept of gold, bẹ́ẹ̀ kò síbi tí wọ́n ti ń wa gold. Orí US, epo tí wọ́n á lò 100 years wà lọ́dọ̀ wọn, still yet wọ́n níbi tí wọ́n ti ń wa epo. Àwa tá a ní epo là ń jìyà. A ní epo lé à ń jọ̀ fún, a níyọ̀ lé à ń jẹ̀tẹ́, àwa lépo lé àwa ń jẹ láwa ní funfun. Africans are waking up because people are eyes opener. Ojú wa ti ń là. Ẹ má rò pé Nàìjíríà nìkan kọ́ ni gbogbo ayé ti ń lajú. Africans, let's wake up from our slumbering, because when the time comes, people will surely fight from their right. Africans, wake up. Àsìkò tó láti gbórí ìrùn wa lárugẹ. Thank you very much.